Àpapọ̀ ikọ̀ ẹgbẹ́ ẹlẹ́sìn èyí tí Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé lé téńté fún lẹ́kùn ìdìbò 22 lọ́kàn sí àwọn tó wà ní ìlú Tọ́wé àti agbègbè rẹ̀ láti dúgbòlóhùn ọpẹ́ ìgbésẹ̀ tí wọ́n ní àti ìfọkàntán ẹgbẹ́ náà láti ẹ̀yìn wá tí wọ́n fi ṣe àtìlẹ́yìn tó pọ̀ fún wọn lásìkò ètò ìdìbò tó wáyé. Ìtẹ́wọ́gbà ńláńlá ló kọ́ gbogbo ọmọ ẹgbẹ́ ẹlẹ́sìn àtàwọn ará ìlú tó péjú pésẹ̀ sí arrondissement ti ìlú Tọ́wé lọ́jọ́ 7 oṣù kẹwàá ọdún 2023. Ṣíbá ní ilé ìpàdé ọ̀hún kún fún gbogbo àwọn tí wọ́n jẹ́ ará ìlú tó kẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ àlàyé kan àbí èkejì látẹnu Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé. Lásìkò tó ń sọ̀rọ̀ sí àlótó ìṣà Etienne tí gbogbo èèyàn mọ̀ sí état-major ló sọ̀rọ̀ ìṣíde ohun tí Honorable Kòsọ́ndà Mukaram àti alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ àtàwọn ikọ̀ tí wọ́n kó lẹ́yìn ohun tí wọ́n wá ṣe nílùú Tọ̀wé. Honorable fi gbólóhùn ọpẹ́ rẹ̀ hàn lásìkò tó ń sọ̀rọ̀ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ ìlú tó péjú pésẹ̀ síbi ayẹyẹ náà. Ó ní ìfọkàntán ńláńlá ni wọ́n fún ẹgbẹ́ ẹlẹ́sìn láti rí pé àwọn yàn wọ́n lágbègbè ìlú Tọ̀wé tí wọ́n fi dẹni tí ó bára wọn nílé ìgbìmọ̀ aṣòfin. Honorable Ajíbádé ṣe lálàyé fún gbogbo àwọn tó wà ní ìkàlẹ̀ lórí bí ẹkùn ìdìbò náà ṣe wà àti bó ṣe ń lọ. Ó rọ àwọn ọmọ ẹgbẹ́ náà wípé ológbò àwọn ò sùn lórí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí ó wà níwájú wọn láti ṣe. Olóyè Dínà Simon Adébáyọ̀ gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ ó sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbésẹ̀ tí ó ń gbé torí ọmọ agbègbè Tọ́wé lòun náà òun ò gbọ́dọ̀ má mú iṣẹ́ òun lọ́kùnkúndùn kí ìdẹ̀kùn àti ìdẹ̀ra kó lè dé bá àwọn tó wà ní agbègbè Tọ́wé. Ara àwọn èèyàn tó sọ̀rọ̀ ní ibẹ̀ wọ́n ṣe lálàyé fún aṣojúkọ̀ròyìn wa àwọn ẹ̀dùn ọkàn tó jẹ́ ti agbègbè Tọ́wé látòkè délẹ̀ ni wọ́n kó ni wọ́n rò létí Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé àti alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́. Wọ́n ní kí wọ́n rí i pé àwọn nǹkan wọ̀nyí jẹ́ ṣíṣe ló lè fún àwọn lẹ́nu àti lè sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ ẹlẹ́sìn láwọn ọjọ́ iwájú. Bákan náà ni wọ́n tún wá sọ síwájú sí i lórí pé ọ̀rọ̀ omi tó ń bá wọn jà lágbègbè Tọ́wé àti ọ̀rọ̀ ọ̀nà, alága ìjọba ìbílẹ̀ ìlú Ìpòbẹ́ ṣe lálàyé nípa àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé. Honorable Ajíbádé náà tún ṣe lálàyé nípa àwọn ẹ̀rọ táwọn ti tẹ̀ tó ti wà nílẹ̀ tí gbogbo ẹ̀ yóò sì wá sí ìmúṣẹ láìpẹ́ láì jìnnà. Olóyè Dínà Simon Adébáyọ̀ kò ṣàìṣe àlàyé lórí ohun tí ó tọrọ lásìkò gbà tí iná ọlọ́gà yọrùn tó kalẹ̀ sí agbègbè ìlú Ìsàbà ipe kí wọ́n gbìyànjú láti rí pé ọ̀nà tó kúrò ní ìlú Lófìn lọ sí Ìgbọ̀kọ́fìn dé ẹnu ọ̀nà bàdà Nàìjíríà pẹ̀lú Tọ́wé ní òde tí wọ́n ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìlú ló sọ àwọn ẹ̀dùn ọkàn wọn tí àkọsílẹ̀ sì ti wà ńbẹ̀. Wọ́n wá rán wọn pé kí wọ́n dúró ṣinṣin lẹ́yìn ẹgbẹ́ náà kó lè bá túbọ̀ tẹ̀síwájú láwọn àsìkò ìdìbò tó ń bọ̀ lójú ọ̀nà. Honorable Ajíbádé rèé lásìkò tí wọ́n parí ìpàdé náà.
Kò lé 8 oṣù kìíní ọdún Tọ́wé sì túyáyá kẹ́túyáyá, àtọkùnrin àtobìnrin gbogbo wọn yọ̀wé pàfẹ́ gẹ́gẹ́ pé iye Ìgànná ṣe yọ, Ahoyè yọ, Ìsábà yọ, kápáyé sí Ìpòbẹ́ centre. A gbọ́dọ̀ á dúpẹ́ lọ́dọ̀ ẹ̀wọ̀n nítorí oníyà ṣe lóore kó dúpẹ́ gẹ́gẹ́ pé ọlọ́ṣà kókó ni lẹ́rù lọ ni wọn kò gbọ́dọ̀ ṣiṣẹ́ irú yẹn ká máa dúpẹ́ lọ́dọ̀ ẹ̀wọ̀n. A sì ti bẹ̀rẹ̀ sí dúpẹ́ náà láti oṣù kẹjọ náà ti ń dúpẹ́, àmọ́ ìlú wọn náà lọ́pọ̀ kéléje kéléje kéléje. Àwa náà fún list ibi ayá gbọ́dọ̀ lọ, ibi ayá àti lọ àti ibi ó kú lẹ́yìn ká lọ, àwọn náà kígbe ká ní ọ̀pọ̀ àwọn gbà iná wọn ti dùn tẹ̀rín tó yáyà ní fúnpa wa. Wọ́n sì dúpẹ́ lọ́dọ̀ wa pé àwọn gbà fún ni kó jẹ́ fọ́ọ̀lì àsìkò ìdìbò látọ̀ dé ń tán káyé mọ́fọ̀ ló ní àwọn lè tọ̀wé àwọn ilé náà ìtàn wọn dùn.
Lẹ́yìn tí wọ́n kúrò ńbẹ̀, wọ́n lọ sí ìlú Lófìn láti lọ jẹ́ ìpè àwọn ẹgbẹ́ obìnrin èyí tí wọ́n ti tọrọ ìlú lọ́wọ́ Honorable tẹ́lẹ̀ rí. Ìpè eléyìí ni ó fún wọn láǹfààní láti máa fi yẹ wọn sí nígbà tí wọ́n bá ti dé ságbègbè ìlú Lófìn ní ìlú Ìsàbà. Wọ́n náwó àwọn ìlú wọ̀nyí fún wọn. Eré ọlọ́kan òjọ̀kan ni wọ́n fi ìlú náà ṣe tí Honorable pẹ̀lú sì sọ gọ̀ǹgọ̀ sílùú àti alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ tí wọ́n fi dá wọn ní àràyà ń bẹ̀. Àwọn náà sọ ẹ̀dùn ọkàn wọn tí alága sọ pé gbogbo ẹ̀ ní ó wá sí ìmúṣẹ láìpẹ́ láì jìnnà. Aṣáde bẹ́ẹ̀ náà ló gba àwòrán sílẹ̀. Wàsíù Adédèjì ló ṣe àkásílẹ̀ àwọn wọ̀nyí. Kàásùmù Ṣọlá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.